Mi bákan. Ààrẹ Gani Adams, sàálẹ̀ bàbá lóògùn ọ̀fẹ́ o. Bàbá ti shock àwọn Ayọ̀ Adébánjọ o. Ògún gbọ́, wọ́n shock bàbá Ayọ̀ Adébánjọ àtàwọn Afẹ́nifẹ́re pé wetin happen? Àwọn àgbààgbà wa ilẹ̀ Yorùbá yìí, ẹ̀ ń try o. Ààrẹ Gani Adams, wọ́n ti shock everybody o. Àwọn Afẹ́nifẹ́re kẹ̀, aláì, àwọn bàbá yẹn wọ́n máa mú mi. Tó bá ń gbọ́ ó shock mi bákan. Ah, Ààrẹ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tuálẹ̀ bàbá, bàbá ti shock àwọn Afẹ́nifẹ́re o. Yéé, aláì, bíbá Gani Adams ẹ̀dá rárá. Wọ́n ní no permanent friend, no permanent enemy. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀mí ọmọ Yorùbá under Ààrẹ Ọ̀nà Kakanfò ló yẹ kó wà. Mo yẹ pa wá tó nílẹ̀ Yorùbá, ààrẹ ní Aláàfin ò ṣígun fáwọn ọ̀nà jẹ́ káwọn jáde. Mo dẹ̀ believe nǹkan tí wọ́n sọ. Táláàfin ò bá ṣígun fáàrẹ Ọ̀nà Kakanfò, kò lè jáde. Wọ́n tún sọ fún wa wípé ààrẹ modern ààrẹ làwọn jẹ. Táwọn bẹ̀rẹ̀ tó fẹ́ jáde, ọmọ ogun 1 million lọ́tún, ọmọ ogun 1 million lósì, ọmọ ogun 1 million níwájú, ọmọ ogun 1 million lẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, no more ọmọ ogun. Wọ́n láwọn fún bàbá Tinubu ní full support. Ó shock àwọn Afẹ́nifẹ́re o, torí ààrẹ Gani Adams àti àwọn bàbá Afẹ́nifẹ́re ni wọ́n máa against Bọ́lá Ahmed Tinubu látilẹ̀. Even bẹ́ẹ̀ lẹ́sẹ̀ tó ń bọ̀ yìí, wọ́n ní kò lè débẹ̀, kò lè ṣe kinní kan. Àwọn náà dẹ̀gbà kò lè débẹ̀ o. Tó bá débẹ̀, wọ́n ní kò sí ní tó fẹ́ ṣe. Mo tiẹ̀ ní fídíò kan lọ́wọ́ tí máa play fún yín níbi tí ààrẹ Gani Adams sọ wípé àwọn ti ṣe èpè láwọn kan lẹ̀ Yorùbá. Mo ní fídíò bí tó sọ pé àwọn àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ti jọ sọ̀rọ̀. Internet never forget. Nípa pé kí Yorùbá bọ́ lóko ẹrú. Àwọn fídíò sì máa play ẹ̀ fún yín bí wọ́n ṣe jọ sọ̀rọ̀ tó wípé Tinubu ò lè ṣe anything fún wa. Àwọn bàbá dẹ̀kẹ̀rẹ́, àwọn bàbá wa níwájú ẹ, àwọn tó pera wọn ní ọmọ ẹlẹ́yìn Awólọ́wọ̀, tó jẹ́ pé ta abìlí pé tó bá ti nà wá níta, àwọn la máa lọ bá. Ẹ bá gbọ́ pé wọ́n nà wá lóde, ẹ̀yin àgbààgbà, ẹ lọ fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ nílé pọ̀nà wá lóde, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ lọ fọkàn balẹ̀, torí ibi tán gbé nà wá o, ilẹ̀ aláàánú àròjọ àròjọ o. Àròbóyá tán bá nà wá, wọ́n ti fẹ́ẹ́ nà wá pa. Ilẹ̀ kankan ò lanu rojọ́ o. Àwa la wá ń jà fúnra wa nísìn. Bó ṣe yẹ pé àwọn kan sọ pé ohun tí ààrẹ Gani Adams ṣe wípé lásìkò yìí, ó yẹ kí gbogbo wa ká pawọ́pọ̀ support Bọ́lá Ahmed Tinubu ni, pé ọmọ wa ò ṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ o, no matter nǹkan tá lè máa go through, ká ṣáà pawọ́pọ̀ ká support Bọ́lá Ahmed Tinubu. Ṣó ń clear bẹ́ẹ̀? Ká tó kà síwájú fún yín bí àwọn bàbá Adébáyọ̀ ṣe shock, wọ́n yẹ shock wọn bá kan. Mo ní DJ kan tí mo gbé wá fún yín, olórin àgbáyé ni, ó máa ń kọrin, tí mo lè fẹ́ kí gbẹ̀yìn ọmọ Yorùbá tó yẹ pé ó máa ṣe show ọ̀fẹ́ fún wa lọ́sàn-án yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ orin lẹ́nu olórin wa, Alhaji Chief Commander, akọrin àgbáyé, the entertainer, Sunday Igboho.
Ọmọ mi Òṣùpá, ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí kí ìgalà yìí tà wá ó pọ̀ jù pé tààrà àtàkùn ọ̀fà kú láti bí dèdò àtàkùn dádó. Yorùbá máa dúró, àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́ á Yorùbá bọ́ lóko ẹrú. So gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidigidi gan. Mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Èmi lọ́mọ yín Sunday Igboho. Ẹ mọ̀ pé mi níbi ìtúrẹ́ yín mi dẹ̀ ní dalẹ̀. Èmi rè é. Ẹ mọ̀ dùgbọ́ gbogbo olúmọ̀ sí ẹ kẹlẹ̀ sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀yá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ ẹ̀yin ni, ọ̀rọ̀ ẹ̀yin ni. Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà, ọmọ Ọ̀yọ́ ni mi là ni mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Mọ̀ ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mọ̀ ń bá mọ̀ ń bọ̀ sí, mọ̀ ń bọ̀ nulẹ̀. Mọ̀ bẹ́ẹ̀ mọ̀ èèyàn ọmọ Yorùbá mọ̀ fòyà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kan ò ní dẹ́rù bẹ́ẹ̀ nìkan. Ẹ òfin iṣẹ́ ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi, ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀ yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà. Owó mi tí Nàìjíríà sì jẹ mi ẹ̀ san.
20 billion ni ẹ sanwó mi, ẹ san, ẹ ní san kí ni ẹ san 20 billion. Ẹ mọ̀ dákẹ́ àdúrà, Ìgbòho ti dé padà. Ẹ àyà dẹ̀ ti bẹ́lẹ̀, ọbẹ̀ ṣiṣẹ́ ni kò sí pé nǹkan kan Ìgbòho Ìgbòho don back.
Ìgbòho ṣá is back.
Ìgbòho Àdìsá don back.
Tó kéré o.
Ó ṣàlẹ̀ gbọ́rùn lẹ́nu ẹ̀ yẹn. Olórí wa tá a máa kọ́kọ́ pè wọlé nìyẹn. Ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu ààrẹ Gani Adams nù, tó láwọn náà sọ̀rọ̀. Internet never forget. Olóyè Sunday Igboho, wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe ọ̀rọ̀ tí wọ́n sọ yìí wípé ọmọ Yorùbá, mi ò ní dà yín láéláé, Yorùbá máa bọ́ kò lóko ẹrú. Ṣùgbọ́n ààrẹ Gani Adams náà sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n tún wá sọ sí nísìnyí o, àti a máa play ti tẹ́lẹ̀, a tún máa play ti sí. Kábíyèsí bàbá, ó yẹ bá wa sọ̀rọ̀ sà.
Torí etí tó bá bá lọ, ó gbọ́dọ̀ bá bọ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n mo ṣépè yẹn pé o.
Àwọn ṣépè.
Mo parí ẹ̀ ní àná, ọjọ́ 7 ni mo fi ṣe.
Again.
Torí mo mọ Yorùbá dáadáa, tí a bá máa fi èpè ran àwọn ọ̀dàlẹ̀ lọ́wọ́, wọ́n bá struggle yẹn jẹ́ o.
Struggle wo? Struggle Yorùbá nation.
Àìmọye opportunity ní Yorùbá ní fẹ́ẹ́ fi bọ́ lóko ẹrú, ṣùgbọ́n àwọn àgbà kan lẹ̀ Yorùbá àti àwọn tó ti fẹnu kan dòdò tó wọn lè sòdodo mọ́, àti àwọn tó ti fẹnu kan oyin àbòsí tó wọn fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, wọ́n máa ń rí aago yẹn, wọ́n jẹ́ kí aago yẹn kọjá.
Àwọn wo ni ta ló
Sunday pè mí ní kan bí 11 o'clock ní àná, Sunday Igboho.
Ṣà ṣàbàbò.
Ó dẹ̀ bá mi sọ̀rọ̀, a jọ sọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ tá a sọ, mi ò ní sọ details ẹ̀.
Kò ṣe bàbá mi, má sọ.
Ṣùgbọ́n a sọ̀rọ̀ fún around 10 minutes, fóònù yẹn kọ́, ó ti pè mí padà. Mo dẹ̀ fi nǹkan tí ò yé, mo fi yé. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ wípé èpè tí mo ṣe kì í ṣe wọ ẹni tó bá fẹ́ dalẹ̀ Yorùbá, tó bá yẹ pé lóòótọ́ ìwọ náà ń jà fúnlẹ̀ Yorùbá, kì í ṣèpè ẹ o. Èpè ẹni tó bá fẹ́ bàjẹ́ òun láṣẹ o.
Bẹ́ẹ̀ ni, ààrẹ là.
Mo dẹ̀ sọ pé mo ti súre, tó yẹ pé lóòótọ́ ló fẹ́ gba Yorùbá lóko ẹrú, ló fẹ́ jà fún, ìsúre yẹn ti jẹ́ tiẹ̀ o. Yorùbá sọ pé ogun ní ṣi ní mú. Torí gbogbo èèyàn ló wúlò inú ìjà agbára yìí. Ó níbi tóun náà ti máa wúlò, ó dẹ̀ ti wúlò. Ó níbi tí àwọn yòókù náà ti máa wúlò. Àwọn Yorùbá dẹ̀ sọ pé àgbájọwọ́
Ṣé ààrẹ.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò yọ ẹnì kankan sílẹ̀ rárá rárá. Bí mo mú àwọn tó ń dalẹ̀ tó bá ronú pàdà, wọ́n jẹ́ ká jọ ṣe, nítorí Yorùbá àtijọ́ kọ́ ni Yorùbá ta nísìnyí o.
Kò ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, wọ́n ronú jinlẹ̀ kí tàwọn bàbá wa o. Àwọn bàbá wa látijọ́ àti àwọn àgbà òṣèlú wa bí àwọn bàbá Awólọ́wọ̀ àti àwọn àgbà bíi ti bàbá Ajásin àti bàbá Adésànyà.
Bàbá wa lógun ọ̀fẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹlẹ́ ti ṣépè, wáyé èpè again. Ẹ bá mi pín fídíò kó bá mi kan ààrẹ. Àwọn náà, àwọn ọmọ wọn ń wò mí, wọ́n á send ẹ̀sùn bẹ̀rẹ̀, èyí náà tún bá mi pín kó kan àwọn kan, kó tún kan àwọn kan, kó má láwọn ò rí fídíò yìí. Wáyé èpè again. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí mo kọ́kọ́ play fún wa, Kòtónú ni bàbá ti ṣe fídíò yẹn after tí wọ́n tì wọ́n mẹ́wọ̀n. Mi ní sọ pé wọ́n tì wọ́n mọ́lé, wọ́n tì wọ́n mẹ́wọ̀n. Wọ́n tì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà mẹ́wọ̀n nítorí ọmọ Yorùbá. Ó kúrò lẹ́wọ̀n, wọ́n tún tì mọ́lé nítorí ọmọ Yorùbá. Ọmọ Yorùbá pè lórúkọ oríṣiríṣi, wọ́n fún ní ìsàmì oríṣiríṣi tí fámìlì ẹ̀ ò fún, tí ìyá àti bàbá ẹ̀ ò sọ. Ṣùgbọ́n mi ò mọ tiyín o, ló ṣe dàbí ẹni pé èmi máa ń sọ pé ohun tó bá ti kan Àdìsá báyìí, ó ti kàn mí. Mi rò bóyá wọ́n ti bàbá Ahólẹ̀ mọ́lé tó fi ṣẹ́ èpè fún ìran Yorùbá. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ Òòṣà, Ó gba gbogbo ẹ̀ mọ́ra ni, kò jẹ́ iṣẹ́ èpè kan fún ìran Yorùbá. Lógun ọ̀fẹ́, ẹlẹ́fi 7 days ṣẹ́ èpè fún ìran Yorùbá again. Mọ̀ pé ẹ̀ níṣẹ́ lásán o, ẹ máa fi nǹkan tọ́nu bí àbùtọ́nu, àtọ́lá, àṣẹ olúgbòhùn, àkà oríṣiríṣi. Ẹ máa fi ṣépè yẹn fún 7 days. Ẹlẹ́ṣẹ̀ fún àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Now you have shown us now today wípé no permanent friend, neither permanent enemy. Torí tó máa sọ pé máa declare support yín fún bàbá Bọ́lá Ahmed Tinubu, aha, many people ló máa jiyàn o. Torí èmi ò ní jiyàn ná, èmi ò ní jiyàn, ṣùgbọ́n àìmọye èèyàn ló máa jiyàn. Now ẹ jẹ́ àkàsíta bàbá ẹni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàbá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ ní disclose àwọn tó jẹ́ gbàngbàngbẹ̀ tẹ́jọ́ sọ. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe disclose ẹ̀ gangan ló dáa. Ẹ ṣe ní mọ̀ sínú mọ̀ síkùn. Ṣùgbọ́n o, mo láìka ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní ogun ló máa ń ṣi ní mú, èpè ò kí ń ṣi ní jà. Correct. Ogun ló máa ń ṣi ní mú, èpè ò kí ń ṣi ní jà. Àwọn àgbààgbà wo ni wọ́n jẹ oyin tí wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá máa ṣi ẹrú lọ? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wo ni wọn ò fẹ́ kó dáa fún ìran Yorùbá? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wo náà ní ká jìyà, ká kú sóko ẹrú? Olóyè náà ní olóyè ààrẹ Gani Adams. Nígbà táyìn tí wá wò pé ẹjẹ́ àkà síta fún yín, ẹjẹ́ àkà, ẹjẹ́ ká lọ kà. "You have my support," Gani Adams tells Tinubu. You have my support. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá, Iba Gani Adams, has pledged his support for the administration of President Bola Ahmed Tinubu, saying his presidency represents a new chapter for Nigeria. Hey, new chapter. Okay, on your mandate. Adams stated this in a congratulatory letter to the president on his recent victory at the Supreme Court obtained by Punch on Sunday. After tí wọ́n lọ sí Supreme Court, tí wọ́n declare Baba Bola Ahmed Tinubu, Ààrẹ Gani Adams sì wò pé ó yẹ káwọn ṣe about turn, U-turn, wípé káwọn congratulate Tinubu o, káwọn dẹ̀ sọ fún pé ó ní support àwọn. You have my full support. Ẹ jẹ́ ká síwájú. Nothing that Nigeria is going through, nothing that Nigeria is going through a lot at the moment. Adams said Tinubu's victory has given rise to leadership that this time demand, and we must agree with the fact that this is a truly a new chapter in the political trajectory of Nigeria. Ẹ má bínú, àwọn mi lọ. He, however, urged Tinubu to make the best of his presidency to especially heed the widespread yearning for the restructuring of the country. Baba Gani Adams, wọ́n sì dúró lórí restructuring o. Wọ́n ní restructuring náà níṣẹ́. Wọ́n ní kí Baba Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kó restructure Nigeria ní kó lo power wọn kí wọ́n fi restructure Nigeria náà làwọn fẹ́. Okay, fine, let's go ahead. He said, "Your Excellency, as much as I join other Nigerians to celebrate your victory, I am of the view that now is the time for us to build the Nigeria of our dream." Ààrẹ Gani Adams sọ pé Nigeria of their dreams náà làwọn sì fẹ́ o. Then how will Yorùbá bọ́ lóko ẹrú if we are still building Nigeria? Ààrẹ Gani Adams, if we are still building Nigeria of your dream, how will Yorùbá bọ́ lóko ẹrú? Gẹ́gẹ́ bí fídíò yín tí mo play tán nísìn, because after 4 or 8 years of President Bola Ahmed Tinubu, àwọn Arabi will still come to power, and whatever he has created now will be destroyed after 4 or 8 years again, and Yoruba will go back to oko ẹrú. Or maybe if Baba restructure Nigeria, let's wait and see what will happen, if they will allow him to restructure it. Ọlọ́run ṣàánú wa. I don't understand why oníkálukú tí ò lè dé ọmú ìyá ẹ̀gbẹ́, because for now ọ̀fọ́n is tọ̀ sí gbẹ̀gìrì. Òyìnbó pọ̀. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Ọ̀fọ́n is tọ̀ sí gbẹ̀gìrì.
Let oníkálukú gbé ẹ̀kọ́ ìyá ẹ̀ dání. Everybody should go to his mother's tent. But any no. Okay, let's go ahead. However, let me say for prosperity that Nigerians, irrespective of our ethnics, nationalities, have a common belief in strength of our diversity. And your commitment to continue to serve all Nigerians of all political persuasions, tribes, and faith with honor and respect. Lóògùn ọ̀fẹ́ o. For the diverse opinion and the uniting values of our citizens should be fulcrum of your administration. Wow. As the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Babo. I believe in restructuring. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ní as Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, wọ́n láwọn ò believe in anything ni o, àwọn believe in restructuring. I don't even know. Fídíò tá a play nísìn, ẹni kí Yorùbá bọ́ lóko ẹrú, ẹ tún ní restructuring. I don't know pé mi ò lọ sí school, mi ò dẹ̀ gbóyìnbó dáadáa. Ẹ bá mi share fídíò yìí kó kàn wọ́n dáadáa. Does that mean kí Yorùbá bọ́ lóko ẹrú tí wọ́n sọ lákọ̀ọ́kọ́ nínú fídíò tí mo kọ́kọ́ play fún yín yẹn, does that mean pé wọ́n sọ wípé restructuring ló lè gbé Yorùbá kò lóko ẹrú? No, I don't get it right o. Wọ́n láwọn ti ṣépè fáwọn kan. Ah, ẹ jẹ́ ká síwájú sí i. As Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, I believe in restructuring as the best solution to the foundational problem of Nigeria. I don't know, was Nigeria restructured before? Ṣé wọ́n restructure Nigeria tẹ́lẹ̀? Ṣé Nigeria wà structure? Was Nigeria structure kó tó wá fẹ́ restructure ẹ̀? Okay, that's up to ẹ̀yin tẹ́ ń wò mí. Let's read further. I will continue to support your administration. Hey! As a Yoruba man, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, a brother and a father of the nation, especially a Nigerian nation that is tied to this political ideology. Tẹ́ bá ti ń gbọ́, ẹ bá wa kà síta. Òyìnbó yẹn pọ̀. Ah ah, ó pọ̀ fún yàrá ẹ̀ pé ààrẹ wọn, ààrẹ máa ń sọ ìgíláríìtì òyìnbó. Ó pọ̀ fún yàrá rísì. Adams called on the president to be the guiding light and that will help in directing the energy of our peoples toward building a vital, stronger, united, and more prosperous country. Woo! United country. Okay, we should be one Nigeria. I know you always believe in one Nigeria. I don't, but nǹkan tó wá ń surprise mi ni pé fídíò tá a play yẹn pé Yorùbá máa bọ́ lóko ẹrú, and you still believe in unity of Nigeria and Yorùbá máa bọ́ lóko ẹrú. What if wọn kàn dájú pé bàbá Tinubu ṣe yẹn, kó ṣe gbá, kó ṣàwo, after the 4, at least 8 years, or better still 12 years to be a marshal, a field marshal, after tí wọ́n bá bọ́lẹ̀ ńkọ́, Ààrẹ Gani Adams, kí ló máa ṣẹlẹ̀ sí Yorùbá after 4, 8 or 12 years of Baba Tinubu? Tí wọ́n bá bọ́lẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Believe me you, láàrin èmi àti yín, bàbá, ẹ mọ̀ tí àwọn Awólọ́wọ̀ ṣe, ẹ mọ̀ tí àwọn bàbá Ajásin ṣe, àwọn bàbá Bọ́lá Ìgè, ẹ mọ̀ tí wọ́n ṣe sílẹ̀ Yorùbá. Before we were Western Region, later padà di one Nigeria. Nígbà táwọn ará bíi dé, ẹ mọ̀ tó padà end tí wọ́n ṣe. Let Tinubu make Nigeria a gold country, kí gbogbo ọmọ Nàìjíríà máa rìn lórí gold. Tí àwọn arúgbó bá tún débẹ̀, wọ́n á ta gbogbo gold yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, kò ní ṣẹ̀kẹyọ̀ kan. Baba, yes, you support one Nigeria, fine. As Ààrẹ Ọ̀nà Kakanfò, maybe you are Ààrẹ Ọ̀nà Kakanfò of Nigeria nation. Ẹ jẹ́ àkàsíwájú bí àdókòwò mi fẹ́ sọ̀rọ̀ jù. Bọ́lá Kádé. Adams calls on the president to be the guiding light and that will help in directing the energy of our people towards building a vital, stronger, united, and more prosperous country. Adding, Your Excellency, as I share in your moment of victory, let the reform and the renew hope agenda of your administration begins. Wàá ó yá, ẹjọ́ bẹ̀rẹ̀. Ẹgbẹ́ kìíní ìwà àwa ló kàn. Kìíní ìwà ni wọ́n ti gbé kìíní ìdè, wọn ni kó bẹ̀rẹ̀. It is my hope that Nigeria will grow from strength to strength. Ààrẹ kéde wá ṣe báyìí náà. From strength to strength. Ṣé lọ́wọ́ ìṣe Nàìjíríà ní strength, or bí you want to say from ọ̀lẹ to strength, from failure to strength? Because Baba Tinubu met Nigeria without strength. Kò sí strength kankan nínú Nigeria. I don't want to correct your English because èmi ò lọ sí school, so it's up to you. You know what you mean. Okay. It is my hope that Nigeria will grow from strength to strength for it to fulfill the dream of our founding fathers. Ààrẹ Ọ̀nà Kakanfò, Olóyè Sunday Igboho ṣàì bá wa sọ̀rọ̀ sí ohun tó wà ńlẹ̀. Ẹ bá wa sọ àáfàá kan, ẹ jẹ́ kí àáfàá kan wà sí kan kó wọlé kó bá wa sọ̀rọ̀ sí ohun tó wà ńlẹ̀. Ah ah, from strength to strength. Wo olóyè sọ̀rọ̀.
Life is so funny. You come with nothing. Then fight for everything. And later, leave everything and go back with empty hand.
Ó ṣé, ọmọ Adéyẹmọ. God is powerful.
God is powerful.
God is what? God is powerful. Ayé yìí is where you come with nothing. You struggle and you get everything. And you leave the world with nothing. But you will leave something when you are going. Kí lè máa live ni pé kí ni máa sọ nípa tiyín. Kí lè máa live ni pé kí ni máa sọ nípa tèmi. Bí a ṣe ń jẹ wá tó yìí, àti ẹni tó lè sọ̀rọ̀ fún wa. Àbí? Bàbá yìí, ẹ bá wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá wa kí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. First video tí mo fi play fún yín yẹn, bàbá Kútọ̀nù náà ti ṣe o, ọwọ́ ọlọ́wọ́ ni wọ́n ti ṣe. Kò kí ń ṣe ọwọ́ tí wọ́n fún ara wọn, wọn ṣe nínú bedroom wọn o. Not in his convenient zone. Yet he still say Yorùbá nation yìí ni, Yorùbá nation yìí ni, Yorùbá gbọ́dọ̀ kú lóko ẹrú. Now I understand when he say this life is where you come with nothing, you struggle, you get everything, and you live with nothing. But you must leave something behind. Your integrity. Kí ló ṣe fún ẹ? Bàtí ìyá ń jẹ lágbájá, kí ló ṣe sí? Ẹ jẹ́ agbọ́ wá sí wá sí làwọn bá wọ ẹ pé mo ló borun ni. Alájà àsàlámà lè ẹ jẹ́ agbọ́ wá sí lẹ́nu àǹfààní. Àdìsá.
Kò sẹ́ni tó dáa tán o.
من ذا الذي ما سرقت.
Kò wá sẹ́ni tí ò dáa rárá.
من ذا الذي ما سرقت.
Má máa wá ìdá àwọn èèyàn káàkiri.
ومن له الحسنى فقط.
Má sì máa sáré kó bàjẹ́ fáwọn èèyàn àbí káwọn èèyàn jábọ́.
Ẹ má sáré kó bàjẹ́ f'Àdìsá.
Nítorí ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn rẹ̀, ẹnìkan ò lè jábọ́.
Má wá ìdá ẹ̀.
Níjó ní Tiwa Savage, wọ́n post tí wọ́n post kí wọ́n fi ṣẹ̀sín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n fi ń ṣe ẹ̀yẹ́ ńjọ́ kìíní àná ni wọ́n padà ń kí kú oríire lónìí.
من ذا الذي ما ساقت.
Níjọ́ táyé lérò pé ó ti tán fún un, oríire tẹ́nìkan ò tún wá lérò pé ó lè tọ́ sí, ó tún wá tọ́ sí.
من ذا الذي ما ساقت.
Tó bá jẹ́ pé update àwọn èèyàn tó ní lọ́wọ́ òun ni pé ó tọ́jú ẹ̀ pamọ́ di ọjọ́ ìjà pé máa fi já wọn wálẹ̀, máa fi yẹ̀yẹ́ wọn, ìwọ wàá yẹ̀yẹ́.
Àdìsá.
Torí pé tó bá jẹ́ pé àtúnṣe ẹni yẹn ló ń wá, lágbájá mo rí nǹkan báyìí ni wàá sọ fún un.
Great years ahead you.
Nítorí bá rí wọn, dákun, ọmọ ìyá ni o, lọ ṣàtúnṣe síbi Ọlọ́run ó foríjì wọn. Àmọ́ tó bá ti di pé mo ní àṣírí lágbájá lọ́wọ́, ẹ a máa cast ẹ, ẹ lè cast ẹ ní Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀.
من ذا الذي ما ساقت.
Àṣẹ ni Ọlọ́run wà lẹ́yìn ẹni Sunday
Ta lẹni tó dáa tán?
ومن له الحسنى فقط.
Ta lẹni náà tó jẹ́ pé tó bá tú gbogbo ẹwu rẹ̀, dáadáa nìkan ló kún bẹ̀?
ومن له الحسنى فقط.
Àwa aláìdá tá à ń pè nìkan láláìdá.
Bẹ́ẹ̀ ni.
Àwa ẹlẹ́ṣẹ̀ tá à ń pè yẹn lẹ́lẹ́ṣẹ̀. Oníkálukú lọ gbájúmọ́ wà ayé rẹ o. Ibi tẹ́lẹ̀ ó bá dé lẹ̀dá ó dé o.
Ṣó ti ń kílẹ̀, ọmọ Yorùbá? Ó ti ń kílẹ̀ lójú everybody ń sìn. Ojú everybody máa bó. Ẹni agbójú òkùnlé kò jẹ́ ní agbá. Sunday Igboho, Sunday Kútọ́nù, Sunday Kàfàǹṣà, ṣó ti ń clear nísìn? If you can still stand firm, Even when he was in prison, he was jailed fọdún 2, àbí kékeré ẹ̀wọ̀n wà ní ẹ̀wọ̀n lẹ̀wọ̀n ń jẹ́ láéláé. Bó tẹ̀ fi pé house arrest ni, kíní kan arrest ni. Did you know wípé tó bá fìyàn sínú ilé lásán, láì jẹ́ pé èèyàn ti ẹ̀rìn, kódà ẹni tó sick, inú ẹ̀wọ̀n ló wà, torí àìlè jáde ẹ̀ gbèlè ta sí ẹni tí ò sick tó ń jà fúnlẹ̀ Yorùbá up to everything, and he even lost his mother. Adisa, you have paid the golden price. Ògún gbọ́ fún ilẹ̀ Yorùbá, you have paid the golden price. Tó bá ní ohun tó tóbi jù láyé ọmọ òun nìyá. Ìyá ẹ ló máa lọ bèrè lọ sọ fọ́lọ́run pé kán fọmọ òun sílẹ̀, and she left this world for you to live. Ó dùn mí, mi ò gbóyìnbó. Tó bá yẹ pé mo ní àwọn clarity òyìnbó kan, àwọn gbáǹkọ́gbé òyìnbó kan ni, tẹ́ bá lè yá mi lóyìnbó ní comment section, àwọn òyìnbó tó dàbí ẹ̀ bí kúkú. If there's any English, any adjective to qualify you more than Adisa is our hero, Majasola is our leader, Adisa is this, Adisa is, if there's a qualified English, oh, I lost school fee àjọta mi, I will have qualified you with it. You stood with us. You are standing with us. And you promise to stand with us till the last breath. Thank you, Májàsọ́lá Ìgbòho Òòṣà. Thank you, Adisa. Thank you, Ọmọládìkún. Thank you. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, thank you, sir. Akẹ́yìn náà, àdúpẹ́ lọ́wọ́ tiyín náà. Ọmọ Yorùbá ní bàbá Bọ́lá Ahmed Tinubu, àdúpẹ́. Ẹ̀yin náà ṣe tiyín. Ó wá kù fún àwọn èèyàn ní comment section. Ta ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù? Sunday Igboho ń pariwo Yorùbá Nation. Kò tí rí Yorùbá Nation gbà fún wa o. Ó dẹ̀ sì dúró lórí ẹ̀. Ó tún fún wa ní courage pé òun sì dúró tì wá, òun ò ní dà wá. Ààrẹ Ọ̀nà Kakanfò náà sọ pé àwọn fẹ́ ká bọ́ lóko ẹrú. Wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ò lè gbé adébí nǹkan kan, ó máa yẹ kí ìlú le ní. Ìlú ti le nísìn. During the struggle of Bọ́lá Ahmed Tinubu, Ààrẹ Ọ̀nà Kakanfò sọ pé kò lè ṣe anything, 100 díẹ̀ ò lè tún Nàìjíríà tò. But when it victory coming, Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n pa àwọn dà. Wọ́n láwọn support bàbá Bọ́lá Ahmed Tinubu. Oh, fine. Wọ́n lọ́mọ Yorùbá ni, as bàbá, as igbá, as àwo, àwọn support ẹ̀. Wọ́n ní kó restructure Nàìjíríà. Ẹ̀ṣẹ̀ tí màá ti sọ pé restructure my foot tẹ́lẹ̀. Who knows? Tayọ ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń wò mí lẹ máa mọ̀ bóyá ń tààrẹ Ọ̀nà Kakanfò ń sọ àti tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ń sọ. Ẹ wo Àdìsá, ẹ play orin fún wa jàre, ẹ jẹ́ a gbọ́ orin lẹ́nu entertainer, commander, comrade, Alhaji Àdìsá Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ ajá wa sí Àdìsá.
Ọmọ mi Òṣùpá ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí igi ìgalà yìí tà wá ó pọ̀ jù pé tààrà àtàkùn ọba kú láti bí dèdò àtàkùn dádó Yorùbá máa dúró àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́ á fi Yorùbá bọ́ lóko ẹrú. So gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidigidi gan. Ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Èmi lọmọ yín Sunday Igboho. Ẹ mọ̀ pé mi níbi ìtúrẹ́ yín mi dẹ̀ ní dalẹ̀. Èmi rèé. Ẹ mọ̀ jọ gbogbo olúmọ̀ sí ẹ gẹlẹ sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀yá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n ọ̀rọ̀ ẹ̀yin ni, ọ̀rọ̀ ẹ̀yin ni. Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà ọmọ Ọ̀yọ́ ni mi là ní mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Mọ̀ ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bá mọ̀ ń bọ̀ sí. Mọ̀ ń bọ̀ nulẹ̀ mọ̀ bẹ̀ mọ̀ ìyẹn ọmọ Yorùbá mọ̀ fòyà. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kan ò ní dẹ́rù bẹ́ẹ̀ nìkan. Ẹ òfin iṣẹ́ tí ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi. Ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀. Yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà. Owó mi tí Nàìjíríà sì jẹ mi, ẹ̀ san.
Ẹ máa sanwó wa o.
20 billion ni ẹ sanwó mi. Ẹ san, ẹ ní san kí ni, ẹ san 20 billion. Ẹ mọ̀ dákẹ́ àdúrà. Ìgbòho ti dé padà. Ẹ àyà dẹ̀ ti bẹ́lẹ̀, ọbẹ̀ ṣiṣẹ́ ni, kò sí pé nǹkan kan.
Ìgbòho ṣá is back.
Ìgbòho nọ́mbà.
Àdìsá don back.
kéré o.
Òòṣà ti dé. Now, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, the ball is in your court. Even those people lamenting, shouting, tí wọ́n ń bú wa nígbà yẹn, ká má sọ òyìnbó tọ́lá àti ẹ̀gbóyìnbó ọ̀hún. Gbogbo àwọn tí wọ́n ń bú wa nígbà yẹn, ẹnu tí gbin wọn fi bóríṣà lọ́dún náà, wọ́n ti fi ń lọlẹ̀ ń sìn. Gbogbo àwọn tó ń pè ní Ìgbòho illiterate, Ìgbòho ẹlẹ́bọ ó jẹ́ everybody ti bó o. Ògún gbọ́, wọ́n ti ra dìríkà rice ní ₦1,000. Wọ́n dẹ̀ sí ní ká máa jẹ ìyà yẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n ní a má dára wa láàmú. Wọ́n ní Tinubu máa restructure Nigeria. Wà no, wọ́n ní kó wọ́n ló máa restructure, wọ́n ní kó restructure. It's up to you. Ẹ̀yin tẹ́ ń wò mí, do you think Tinubu will restructure Nigeria? Though Shettima said, "Restructure my foot." Wọ́n dẹ̀ láwọn kan wà tí wọ́n ń pè ní cabals. And did you think Tinubu will be able to restructure Nigeria? And after restructuring Nigeria, did you think pé ìyà ní padà jọ ọmọ Nàìjíríà, especially àwa Yorùbá, táwọn ará bíbọ̀ padà tún wọlé, àbí Tinubu ò ní bọ́lẹ̀ ń bẹ̀ mọ́ láéláé? Ọ̀tọ́ bá ti restructure ẹ̀ tán, tó bá ti wà ní ẹlẹ́kùnjẹkùn, kọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́, èwo lẹ́yìn fọwọ́ síbẹ̀? Báwo lẹ́yìn ṣe wò pé ọmọ Yorùbá a lè ní freedom títí láéláé? Ṣé kọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́ ni, ká dúró láàyè wa ni, tàbí ká dúró de restructure? If, quote me, if President Bola Ahmed Tinubu will be allowed to restructure Nigeria, because I don't know if Nigeria was structured before. Nǹkan tó bá wà structure no máa ń restructure, but àwọn tó mọ̀wé jù wá lọ, àwọn náà mọ̀ pé restructure. If President Bola Ahmed Tinubu will be able to restructure Nigeria, and if it will work, if he will get the support of àwọn tí wọ́n wà ní house, àwọn tá à ń pè ní màálù, ṣùgbọ́n sọ pé àwa ni ẹran táwọn ń jẹ, àwa ni ewé tí ẹran wọn ń jẹ, if they will support him restructuring Nigeria now, àwọn bàbá Ayọ̀ Adébánjọ nísìn, we never know if they are coming back to join President Bola Ahmed Tinubu to support him, maybe to Nigeria ṣe or to restructure Nigeria as said by Ààrẹ Ọ̀nà Kakanfò. Maybe wọ́n máa join wọn láti restructure or kọlọ́múdọ́mù ìyá ẹ̀gbẹ́, kó ní kálukú dúró láàyè ẹ̀, kó ní kálukú mọ̀ pé ọ̀fọ́n àtọ̀ sí gbẹ̀gìrì. So oníkálukú must kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Òyìnbó pọ̀, mo ti kàwé jù. Ọ̀fọ́n àtọ̀ sí gbẹ̀gìrì, oníkálukú must kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́, kí ọlọ́mú báyìí kó dá ọmú ìyá ẹ̀ gbé, ká dá dúró. Because ọba Tinubu ń sìn mí rò bóyá ọkùnrin ẹ̀ balẹ̀ ní ìṣẹ́jú kan láti lè ṣe anything láti ìgbà tó ti débẹ̀. Ó mú kinní kan, ó gbá àwọn kan Yorùbá síbẹ̀, ó gbé kinní kan Yorùbá, gbogbo ẹ̀ le kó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  bí ojú ẹja ni. I don't know. Àwọn èèyàn ti pariwo pé kí Buhari padà wá. Ẹ fún bàbá aláyè, ẹ jẹ́ kí bàbá ó sanjọ́. Ayé Jonathan apariwo, ó là máa miss òun. Buhari débẹ̀, a miss Jonathan, apariwo. Tinubu débẹ̀, Buhari la máa miss òun. Àti miss Buhari sìn abẹ́ẹ̀ miss Buhari. Ẹ̀yin Nàìjíríà, àtúntí ń pariwo. Ẹ mọ etí dọ́là ń sí lórí Tap Tap Send. Mo sọ fún yín, bá mi lọ download Tap Tap Send, TAP TAP SEND, Tap Tap Send. Tẹ bá download ẹ, ẹ lo promo code Abiola TTS. Abiola lórúkọ mi. Ẹ lo promo code mi, Abiola TTS. TTS ẹ mí sí Tap Tap Send, but ẹ ní kọ́tán, ẹ kàn máa kọ Abiola TTS, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́, bonus ní first transaction yín, £5, €5 fẹ́yìn tẹ́ bá lo pounds àti euro fún first transaction yín. Support my brand. And if you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. Ẹ o àá, the one and only Akálólò of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọ ọmọlọyọ olóyè tí ò pé méjì ló ní pé tẹ́ ẹ bá ti subscribe, ẹ jẹ́ tẹ́ subscribe button ẹ. Tó bá ṣe ń lọ, ká máa mú wá fún yín. Notification button yẹn jẹ́ tàn kalẹ̀ sí all, torí ó máa lẹ́tìkẹ́ o. Bó ṣe ń lọ yìí, ó máa sẹ́mẹ̀ǹgẹ̀. Yorùbáwùyí lórúkọ mi o. Research lẹ́fẹ̀ẹ́ ní àbí Yorùbá Nation? Ẹ jẹ́ ká mọ̀. Love you, bye bye.